Ẹ kú dédé àsìkò yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wá níléeṣẹ́ kan ní Wo TV wípé alára àgbà ìdániwá a tún ti gbé ní tẹ́ mọ́ jẹ́ dé o. Ní báyìí ẹ tẹ̀lé mi ká lọ o, nítorí pé a ti lọ, a ti bọ̀, a ti gbá a jọ. Àmọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo fọ́nrán yìí náà. Bàbá wa wò ó, tá a gbádùn ẹ̀ dáadáa, tá a bá wá padà dé, á tẹ̀síwájú o lórí ètò àti kí làwọn àlàyé tó jẹ́ ká ṣe fúnra wa lórí ẹ̀. Ó ti yá, ẹ jẹ́ á jọ lọ wò ó, ká jọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Salamu alaikum wa rahmatullahi. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká dé ládé.
Alhamdulillah.
Ká dà sí àsálátù fún aṣíwájú wa.
Sallallahu alaihi wasallam.
Àkọ́kọ́ náà, mo kí bàbá wa ọlọ́lá jùlọ ọba ìlú Ìlọrin. Mo dẹ̀ kí àwọn ìmáàmù tí Ọlọ́run pé kí wọ́n jẹ́ ìmáàmù fún gbogbo Ìlọrin. Wọ́n wá fi kíkí wọn, mo fi kí gbogbo àwọn àfáà tí ń bẹ ń bí àtàwọn àfáà tí ò sì ń bí àti gbogbo àwọn ọmọ kéwú pé salamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Sẹ́rí, èmi ò mọ̀ pé ó máa rí báyìí. Tí bá mọ̀ pé wíwá bí tá a wá bí lè ní bí ó ṣe rí ni mo ìbá yẹ ni. Torí pé gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún àfáàlì Fúlàní ni pé màá wá láti ṣàbẹ̀wò sí màmá yìí. Ẹ̀ẹ̀kan ni mo dé Ìlọrin rí, 2014. Tí bá pé mo dé Ìlọrin, bóyá plane gbé mi lọ Àbújá tó ní stop over sí Ìlọrin, ó tán. So Ọlọ́run á kádàrá pé màá padà dé Ìlọrin ní ìní. Ẹ̀ ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, èmi fẹ́ káwọn èèyàn tó bá ń wò wá àtàwọn tí wọ́n ń gbọ́ wa pé kí kálukú sáà máa tọrọ àforíjìn fún ọba tó ní wá. Kò sí nínú ìṣesí ti tèmi.
Kí kálukú máa tọrọ àforíjì.
Fọlọ́n ọba lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́n dáríjì. Kò sí nínú ìṣesí mi kí n fẹ́ kọ́lọ́n fẹ́ lò mí, kọ́lọ́n fẹ́ lò mí fún yàn kí n wá jẹ́ kó di tí àwọn èèyàn máa gbọ́. Kò sínú ìṣesí mi. Ṣùgbọ́n n tó ṣe mí ìdùnnú ni. Látìgbà tí ọ̀rọ̀ àbọ̀ Ọ̀ṣun kọ̀bọ̀ Ọ̀ṣun ṣe lèmi ti ń fọ́lò prógámù yẹn. Sòǹtọ́ dẹ̀ mọ́ tí mo máa ń ṣe ládùúrà náà ni pé kọ́lọ́n jẹ́ kí Islam borí. Torí mo ti ń rí àpẹẹrẹ pé ó dàbí pé wọ́n fẹ́ ti ẹ̀yìn gbèrú Islam láti ibi àwọn àáfàá tẹnu wọn ò kò sójú kan. Ìwọ fẹ́ mọ kéwú, wọ́n sì wáàsí kan, bó ṣe yẹ kó gbé gbà kọ́ nìyẹn. Àwọn ọ̀tá tí wàá fi àlàfo yẹn wọlé sí wa lára, ṣùgbọ́n àfura. So ó dẹ̀ máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún àwa. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfàá, ẹ má bínú o, ẹ̀yin ò mọ iyì nǹkan tẹ́ ẹ gbé lọ́wọ́. Ní tí ò jẹ́ ẹ mọ iyì ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ gbàbí táwa gbà kọjá rí. Tó bá yẹ pé ibi táwa gbà kọjá rí ẹ bá gbàbẹ̀ ni, ẹ mọ̀ pé Islam gangan lẹ̀sìn. Ṣùgbọ́n púpọ̀ nù yín ẹ mọ̀, ìmí ọmọ àfáà ni níjọ́ tó ti dáyé alif ló fi bẹ̀rẹ̀, ìmí ìgbà tó dàgbà lọ ẹsẹ̀ ń kàwé. So kò jẹ́ kó mọ iyì tí ń bẹ́nu Islam. Ṣé wàá rà wá tá a ti sánná ní lọ rí, tá a ti jẹ orí aláǹgbá, tá a ti jẹ gbogbo oríṣiríṣi nǹkan báyẹn rí, tá a wá padà. Bàbá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ṣé àwa nìkan là ń bẹ́ ń lù ní?
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà tó yẹ pé ó lè raru wa ìpàjẹ́ tí pé tá a bá débì kan, wọ́n á ní ẹ dìde fásiwájú kó jókòó. Kò sí nǹkan tó fà ju pé ipò tí a dì mú lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Mo rántí pé àwọn ẹ máa ń sọ ẹ̀yà fà pé Umaru ó níjọ́ tí òun ti gbọ́njú lòun ti máa níyì, ṣùgbọ́n nígbà tó ń di Muslim ìyẹn wá dọ́bù dọ́bù dọ́bù. Ṣé òun ó sì lè rálìjẹ náà wọ̀ báyìí? Tí wọ́n lànà bí ní kò fọkàn balẹ̀ ọmọ àlìjẹ náà náà. So sẹ́mọ̀ àwa tá a ti nágbára náà gbòòrò yẹn, nígbà tá à ń ṣe nǹkan yẹn, àwa mọ àwọn àdójúkọ tá a máa ń ní. Gbọ̀ngbà tó Ọlọ́run sọ pé ká padà wálé, ká dúró sójú ọ̀nà tá a wà, a rí i pé nǹkan bẹ́ẹ̀ náà Islam gan.
Allahu Akbar.
Ní tí ò náyàn wàhálà kankan. Ẹ bá fẹ́ ṣàṣejù yóò ní 1 hour ló fi ṣe àdúrà. Ṣé ìwọ lọ pa Jésù ni? So ọkàn ẹ lásán gan tó ti rò ó, Ọlọ́run dẹ̀ ti gbọ́. Èmi máa ń nígbàgbọ́ ẹ pé àfàdúrà tí n bá ṣe mi ò ní gbà. Torí tí sọ fọlọ́run ni pé àfi tí n bá pa nǹkan míì mọ́ ọ ní kọ̀kọ̀. Ìwọ lórí kọ̀kọ̀ mi, ìwọ lórí gbangba mi. Nítẹ́lómi ọba wa máa sọ níta, èmi ewo bẹ̀. Níjó ni wọ́n ní à ó ti kú. Ẹjọ́ ṣé ẹni tó ti kú ṣé máa túfọ̀ ẹni tí ò ti kú ṣé máa túfọ̀ rẹ̀? Wọ́n ló síkì, wọ́n gbé lọ Ghana, wọ́n gbé lọ Togo, wọ́n gbé lọ China, wọ́n gbé lọ India. Àwa ni.
Alhamdulillah.
Torí pé mi ò sọ fọlọ́run pé tí wọ́n ń sọ yìí kò rí bẹ́ẹ̀ o, wọ́n sì mọ̀ pé ò rí bẹ́ẹ̀. Àfi tí n bá pa nǹkan míì pọ̀ mọ́ o ní ẹ̀gán wọn lójú ọ̀sẹ̀ mọ́ mi lára, tí n bá ti mú nǹkan míì mọ́ o. So nígbà tí mò ń gbọ́ ọ̀rọ̀ ìyá ẹ̀ lórí ìgbà yẹn, àdúrà mi náà nípa kí ìyá ẹ̀ sì jáde kó sì gbà Islam.
Allahu Akbar.
Ẹ jọ tọ́lọ́ wá gbàdúrà èèyàn, séèyàn pamọ́ra. Àfẹ́sọ̀kẹ́ ńgbà tí a sọ fún mi pé ìyá yẹn mọ̀ ti gbà Islam, kí mo kọ́kọ́ wí.
Allahu Akbar.
Wọ́n ní Àlùfùlání yóò ṣe program, mo ní máa pe Àlùfùlání nísìn nísìn nísìn. Ìtumọ̀ rẹ̀ tí ò yé anybody nìyẹn. Ṣé wàá rí ẹ tó gbọ̀n kankan? Àwọn téèyàn jọ ń sùn, téèyàn jọ ń jí, nígbà míì wọ́n á máa fẹ́ ní bùkátà sọ́dọ̀ èèyàn. Ṣùgbọ́n nígbà tó náà bá ti rán èèyàn sí wọn, èèyàn kan even ẹni tí bóyá ìyàwó mi ń bẹ lọ hospital náà tó ń tẹ̀lé yín, ìlú ẹ̀tọ́ fún ní bíi 5 million pé ó lọ fẹ́ nìkan, ó sì ní di 5,000. Nígbà tó lọ́wọ́ rán èèyàn sí
Tí ẹ ò sí lọ́wọ́ yín.
Tí Ọlọ́run bá ti rán èèyàn sí èèyàn, tá a bá wo iye àwọn list tí ń bẹ wájú èmi nínú àwọn tó ní the help, ẹlòmíì ní the common 50,000, tọkàn mi ò tiẹ̀ ní lọ bẹ̀.
Ẹ̀kọ́ nu o.
Tó ń gbọ́ báyìí.
Tọkàn mi ò ní lọ bẹ̀. Nígbà tó lọ́run ìyá tá a promise nílé ní ìsìn, ṣé a ti ń kọ́ ní ìsìn ni? Ṣé a ti ra mọ́tò fún ni? Ṣùgbọ́n àmọ̀ pọ́ bá ti ń ṣe é bọ̀ látẹ̀yìn ò ní padà, yóò ṣe pẹ̀lú ògo Ọlọ́run.
Inshallah.
Ìdùnnú yẹn àwa lè fi bò. So ló jẹ́ èmi ń pè àwọn máa ń ṣe program dáadáa. Tí a bá fẹ́ dá sí program àfẹ́lẹ́ Fúlàní, ẹ má sọ fẹ́ nìkan kan o. Eléyìí ó yẹ ká dáko. Tí nǹkan mi bá tún wà tó yẹ ká tó ṣe, ó yẹ ká tó ṣe.
Alhamdulillah.
Gbogbo àwọn tó ti wá sọnù bẹ́ẹ̀, àfi ọlá àsìkò àfi bí Ọlọ́run kọ́ lọ sẹ́rí wọn padà, kọ́ lọ sẹ́rí wọn padà. Sẹ́rí nínú ọgbà táwa bí ọmọ títí ń sọ̀rọ̀ títí ń lọ jọ́bẹ̀ jẹ ẹlẹ́sẹ̀ ni, ìyá ẹnìkan ló mọ̀ jù lásìkò tá a wà yìí. Ọmọ ju gbogbo wa lọ, abẹ́ mọ̀ jù lọ, ṣé ẹ mọ̀ jù lọ, kò sẹ́ni náà torí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, Ọlọ́run ti fojú fò ó. Ntẹ́kẹ̀ máa ṣe mọ̀mọ́, ṣé ẹ gbọ́ mi o, tẹ́ bá ti rántí àwọn àṣìṣe tẹ́ ẹ ti ṣe, ẹ máa banújẹ́ lórí ẹ̀, ẹ máa jẹ́ kó pa yín pé èmi náà.
Mo ṣerú nǹkan báyìí.
Tẹ́lómi bá pè mí ló mọ̀ọ́lù mi tí ẹ fẹ́ dáhùn tó èmi mọ̀ pé ń gbọ́ mọ̀ọ́lù yẹn, ah, ọ̀làgbàrà dé ń jálè o, mi ò dẹ̀ sí 419 gbọ̀ngàn sọ pé èèyàn sọmọ líle tí bá sọ túmọ̀ tó gbé mi dé Ìlọrin gbà tí mo wá 2014, ẹ yanu ni nígbà yẹn, ẹ ti get pọ̀. Àwa jalè, àwa ti 419, àwa pààyàn, ṣùgbọ́n kéèyàn tẹ̀lé olóṣèlú, a máa ń tẹ̀lé olóṣèlú. So káwá bára wa láàyè tá a wà lé ní, ṣé ọgbọ́n ni, ságbára ni, sówó ni? Gbogbo ẹ̀yin bàbá àgbàlagbà tẹ́ ẹ dúró, ṣé ẹ̀mọ èèyàn tó ń bẹ́nu ìlú ni?
So kò sí nǹkan tó mú yín máa pọ́nyàn lé ju ipò yẹn àti béèyàn ṣe ń lọ ọ́fíìsì yẹn. So mo bẹ̀ yín mọ̀mọ́, ẹ máa ṣe istighfar kọ́ mọ́ ló ń kà, ẹ dẹ̀ máa banújẹ́ lórí àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe sẹ́yìn, tẹ́ ẹ náà mọ̀ pé àkíní Ọlọ́run ọ̀dẹ̀ fẹ́ mo dẹ̀ sí Ọlọ́run ti forí jì yín o. Ṣùgbọ́n kẹ́ wá máa sọ àwa kò sára táwọn ọ̀darí, kẹ́ máa sọ bí ìyanràn Ọlọ́run ò fẹ́. Ẹ máa banújẹ́ tẹ́ bá ti tọrọ bá gbàbẹ̀ lọ, ẹ sọ pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run, ah, Ọlọ́run tóbi lọ́ba o, èmi náà lọ́lọ́run wá yí padà báyìí nígbà tá a fi wà níbi ìranù tá à ń ṣe yẹn. So bẹ́ẹ̀ sì máa sọ̀rọ̀ nìyẹn, ẹ wà máa banújẹ́ lé lórí, Ọlọ́run sì dáríjì yín. Gbogbo àwọn tó kù náà wọ́n mọ ní àdẹ̀ ní agídí kankan tá a fi lè fa àyàn wọlé, àfi kéèyàn fínú fídọ̀ kó ṣe ló fi lè rí ṣe. Gbọ́dọ̀ bá ní agídí, ẹ wo wáàsí tẹ́ ẹ ṣe fún wa pé ẹnìkan ó máa bú ànábì, kò sí ní tí èso ń pa ànábì. Nígbà tá ànábì pàdé ẹ̀, wọ́n pàdé ara wọn àwọn méjèèjì, ó ní wà ànábì ọyá wòkè wọlé, tani ọgbọ̀n ọ̀lẹ́ bẹ orí rẹ lónìí? Ànábì ní Allah, ìdáwọ́ rẹ̀ sì bọ̀lẹ̀, ànábì sì mú. Ànábì ní tani ọgbà ọ náà lẹ̀, ọba ń bẹ̀bẹ̀, ànábì sì gbé idà rẹ̀ lé lọ́wọ́ pé gbà, wọ́n yọ̀ǹda rẹ̀ máa lọ. Ó délé tán ló wá ronú lórí ìṣesí yẹn pé ànábì yẹn lágbára kó pa ní mọ́mẹ́ǹtì yẹn, kò wá pa òun dájúdájú ẹ̀sìn lẹ̀sìn yẹn. Ó wá lọ bá ànábì, ó wá lọ gba Islam. Ànábì ó wá sọ fún ànábì pé kí ló dé tó pa òun gbà tá a pàdé yẹn, tó fọ́ọ̀sì òun pé kó ń gba Islam? Ànábì ní lè fọ́ọ̀sì ẹ̀, tí ó ti ń bá fọ́ọ̀sì ọgbà, ṣùgbọ́n kò ní dénú ẹbí eléyìí.
Torí pé mo fẹ́ pa ọ́ ni.
Ẹ̀hẹ́n, mo fi gbà á. Ṣùgbọ́n ní ìsìn ìwọ lọ wá fúnra ara rẹ lọ́lọ́, ọkàn mi wá balẹ̀ pé o ti di mùsùlùmí lódodo. So bẹ́ẹ̀ ni ti ìyá yìí náà ṣe rí. Ṣé wàá rí táwọn èèyàn bá fún yín ní nǹkan, ẹ rí pé àwọn bàbá yìí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn wẹ àwọn 11 kan sí Islam níjọ́ kan ṣoṣo, àwọn wẹ àwọn 10 kan, 17 kan. Ọlọ́run ló kádàrà pé bí tí yóò ṣe rí nìyí. Sí nǹkan tí mò ń sọ yìí, àwa tá a dúró ìnáta bá sọ nǹkan tó ju wa ti rí, nǹkan tá a ti là kọjá rí, ẹ tó máa wò pé Ọlọ́run mọ̀ kẹ́yìn. Àwọn èèyàn ti kú, wàláì súnmọ́ bíi láìláì, ẹ ń bá kú sórí ẹbọ ṣíṣe, iná ní lọ, iná ní lọ. Ẹ ń bá kú sórí kó mú nǹkan míì pọ̀ mọ́ba tó ní ń wọ náà lọ ní straight. Ṣùgbọ́n ẹ tó bá jókòó, ẹ wò, ẹ jẹ́ ṣe wáàsí kan fún yín mọ̀mọ́. Ní ìjọ kan, àwọn ọ̀rẹ́ méjì kan wà. Àwọn ọ̀rẹ́ méjì yẹn, ìkan lówó, ó ní gbogbo nǹkan tó lọ́ọ́ máa ṣe fún yàn, ó wá jẹ́ ní tí èsìn lọ. Ìkejì ò ní nǹkan kan, tó bá fẹ́ jẹun yóò dọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kó tó jẹun, tó bá fẹ́ sanwó sukùl àwọn ọmọ yóò dọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ yẹn kó tó lè san. Ó wá dọ̀dọ̀ ọjọ́ kan, òun sì ń sin lọ́hùn. Ntí èsìn lọ́hùn yẹn ló lówó, ló ní gbogbo nǹkan. Ó wá padà, ntí èsìn lọ́hùn yẹn, ó wá sùn, ó wá wà lórí bẹ́ẹ̀dì, ó wá rò pé ah, kí láǹfààní ayé tó ń wá, àwọn ọmọ òun, òun ò rí wọn tọ́, ìyàwó òun gan tó wọn bá dọ́dọ̀ ya ọ̀rẹ́ òun, òun ò ní jẹun, kí láǹfààní tó bá dọ̀la tílẹ̀ bá mọ́, wọ́n gbọ́dọ̀ ọ̀rẹ́ òun lọ, kó já àwọn ọjọ́ máa sin tí ń sìn yẹn, kó náà di gèfèrí bíi tiẹ̀. Bí ṣe ń rò ó ní ọ̀rẹ́ náà ń rò ó, ọ̀rẹ́ ẹ̀jọ̀ kíkọ́ ní sùn. Ọ̀rẹ́ tí òun lówó yẹn, táìmù ẹ ló náà ń ro ìrònú pé gbogbo ohun tó ń ní, tí kú bá tiẹ̀ wá dé, kí lòun fẹ́ wí fọ́lọ́? Tílẹ̀ bá ti mú wọn lọ bọ́rẹ̀ òun tí ò lówó, wọ́n da owó òun gbogbo ohun tó ní méjì fún àwọn ọjọ́ mọ́ ẹni kọ́kọ́ ní Ìsìlámù bí wọ́n ṣe ń ṣe kó náà máa ṣe. Ọlọ́wà ní mọ̀láìka sàyẹ̀ ló lọ gbẹ̀mí àwọn méjèèjì, àwọn á kú. Àwọn mọ̀láìka wá dé, mọ̀láìka náà ná ó gbé tí ń kírun, mọ̀láìka àlùjẹ náà ó gbé tí è kírun. Ọlọ́run wá sí payá hàn wọ́n pé eléyìí tẹ́ rò pé ń kírun yẹn, àárín ìṣẹ́jú kan tó fi rò pé òun fẹ́ fi Ìsìlámù lẹ́ẹ̀ náà ní kú pa, orí ẹ̀ ló kú lé lórí, kò sí iyèméjì, inú iná ní lọ. Ní tí ò wá kírun orí tí ó gbà wẹ̀ rí tọ́kàn rò ó lọ́kàn pé òun fẹ́ gba Islam, wá dé bá a síbẹ̀, kèé kírun kèé gbà wẹ̀, Ọlọ́run wá lọ màlùjá náà ní gbogbo owó fi lọ sọ́ra wa níbi èròkèrò. Ẹ ibi ẹjọ́ lọ́gbà Islam náà, ẹ kinní kan tẹ́ bá ń wòyùn, Ẹ fẹ́ ṣe tọ́lọ́run yìí ni. Ẹ tá a pilẹ̀ ń sẹ̀sìn tó fi ẹ̀sìn lé wa lọ́wọ́, wọ́n lè bú ẹnì kankan tó, wọ́n lè bókọ ẹnì kankan tó tó. Ẹ kí bó ṣe ń bú wa yẹn, àtúntò lọ́wọ́ pọ̀ dáa làwọn kan sì ẹbí.
Rọ́díò ló mú dání jáde.
Àwọn kan ó sì sọ pé ó dáa. Ọba tó ní wá gangan, kí ni wọ́n sọ pé tí wọ́n bá sọ dáadáa pọ̀ Ọlọ́run ni wọ́n ní ṣe nǹkan mi yàtọ̀ sọ́lọ́run, torí pé wọ́n fẹ́ gbé ọgbọ́n gbàbò mí pé bóyá ọ̀rọ̀ àwọn bọ̀ sí i náà fi fọ́ lọ́lẹ̀ náà fi lọ. Kò sẹ́ni tí ó mọ̀ pé Ọlọ́run wà. Ọwọ́ àkú bí ó ṣe máa sìn, ó sì tún mọ bí ó ṣe sìn, ṣùgbọ́n kò fẹ́ sìn torí pé ó mọ̀ pé agbára ń bẹ níbì kan tó fi lè rí tó ń wá. So mọ̀mọ́, ẹ ti bọ́ sójú ọ̀nà o, ẹ ti bọ́ sójú ọ̀nà o. Bọ̀ tó bá wá jẹ́ pé wọ́n sọ nǹkan kan fún yín ni lẹ́ fi wò pé kinní yìí jẹ́ máa ṣe é tí ò dénú yín tán yányán, ẹ pe àwọn àfáà o. Ṣé lásìkò tẹ́ ẹ wà ẹ mọ̀ rí oríṣiríṣi àdójúkọ, wọ́n fẹ́ lè faṣọ ya mọ́ yín lọ́rùn, ẹ̀yin ẹ máa rẹ́rìn ni, torí pé kí ni kò wọ́pọ̀ ní ẹni tó máa rí irú oore ọ̀fẹ́. Ẹ gbàgbé ilé, ẹ gbàgbé owó, ẹ gbàgbé mọ́tò, ọwọ́ pé kan tí ẹ rí oore ọ̀fẹ́ pé ẹ padà sínú Islam, oore ńlá lọ́lọ́run ṣe fún yín o. Ọlọ́run wà ní ra yín láre, Ọlọ́run ní fi ibi pa yín, Ọlọ́run ní jẹ́ tààrà kẹ́ tó jẹ. Ṣé tán bá fún yín 10 billion tọ́lọ́run bá fi báríkà sí, èèyàn nà tán ni. Gbogbo àwọn tá a dúró tà ńlá ti jẹ́ nǹkan lé ní, ṣé bàbá wa ló fún wa lówó ni? Ṣé bó ṣe jẹ́ gan òye nìkankan? Níjọ́ tá àfáà Fúlàní ó kú òní Ìlọrin, ọgán kọ̀dé kò ní ní mọ́tò ń fa sàárín tẹ̀lé lónìí. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni gbogbo ẹ̀yìn àfáà bíbù ni kò sí ẹ̀sìn tí wọ́n wú àwọn lẹ́jù, wọ́n wú àwọn lẹ́jù lẹ́nìí ní ìsìn àtọ̀tà àtọ̀rẹ́ ìjọba, àtọ̀tà àtọ̀rẹ́ ìjọba. Ẹ̀yin kọ́ o, Ọlọ́run ni o, kì í dẹ̀ sí mímọ̀ sí wa. Ṣe lè ta wá ṣe fún yín, a fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ bọ́ sínú ayé ni o, pé ìgbà tẹ́ ẹ ti ń bọ̀ tẹ́lẹ̀ yẹn, èèyàn sí mọ́tò wọ̀ ni o. Ẹ wá ní mọ́tò dúró dúró bí wọ́n kọ̀ ibi tí mò ń lọ, ẹ wá padà wọ mọ́tò ibi tẹ́ ń lọ, ẹ ti wá débẹ̀ báyìí. Kọ́lọ̀ ń jẹ́ gúnlé ayọ̀ àtèmi àti yín, kọ́lọ̀ ń jẹ́ gúnlé ayọ̀, kọ́lọ̀ ń jẹ́ ká gúnlé ayọ̀. Gbogbo ẹni tó bá wá mọ̀ lọ́kàn rẹ̀ pé tóun bá ti dénú ilé, òun tó ní nǹkan míì tó ń ṣe, kó ronú ọjọ́ tí ikú ògbójú rẹ̀. Èèyàn ní máa fi atẹ́gùn Ìsìláàmù mí, kọ́ máa Ìsìláàmù sẹ̀wà, kọ́ máa fi ṣe yìí, kọ́ wá ní nǹkan kan kọ̀kọ̀ tí ń ṣe. Ló burú jù. Ọlọ́ọ̀bá kó kó sẹ́ni kọ̀ọ̀kan wa, kọ́ dẹ̀ bá wa kẹ́ gbogbo àwọn bàbá wa tó ti lọ. Àwọn ni wọ́n jẹ́ ká mọ̀ pé nìkan bẹ̀ tí tàbí.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ni ìmọ́lẹ̀ wọn lọ́tàdé gbogbo àkọ́kọ́ wa. Ọlọ́ba kẹ́ gbogbo wọn, kí àwọn bàbá fi nǹkan lé níta pé gbogbo bàbá àti bàbá tèmi náà ní ìmọ̀ bàbá ẹlòmíì náà, àfà tí wọ́n gbé Ìsìlámù dúró, àdúrà àwọn àfà yẹn lọ́gbàdé bí ilé yẹn. Wọ́n ní ká mọ̀ sọ mọ́, kò sí bá a sì ní máa sọ torí táwọn bàbá fi sí wa lẹ́nu ni. Wọ́n ní ọba kó paná àdẹ́bọ̀ rẹ, ó gbé Ìsìlámù ga, ó sì ń ṣe, wàláì ó sì ń ṣe, ó sì ń ṣe. So ẹ wá bá a ṣàdúrà fún àwọn bàbá yẹn tó ti kú, àwọn tí bẹ láyé náà.
Tó o bọ́kọ̀ bá ròkun tó bá rọ̀ṣà, á padà wá fàbọ̀ fẹ́lẹ́bùté o. Ìrìn àjò tí mo fẹ́ ká jọ rìn náà láti jọ rìn yìí, ẹ̀dẹ̀ ti gbọ́, ẹ ti wò ó. Tó bí ṣe ṣẹlẹ̀ nù o, tó bá ní kí wọ́n lọ pé bí ti rí wá, bí ti rí rèé. Bẹ́ẹ̀mi náà bá wá sọ pé omi ń jóná, ẹ̀yẹn ní rèé máa kérú ẹ̀ wá. Bí mo ṣe ń kó wá yìí náà lẹ́ẹ̀tún ṣe máa rí mi. Tó àwa ń lọ o pẹ̀lú àwọn ìwádìí wa nítẹ̀síwájú. Bí ìlólobó mi bá tún fojú hàn léyìí tó yẹ kẹ́ ẹ gbọ́ sí kẹ́ ẹ mọ̀ sí, ẹ ó tún padà rí wa o lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún lọ́nà àrà lákọ̀tún. Bàbá wo rèé ló kí yín wípé ẹ kú kalẹ̀ ńbẹ̀, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kú ojú wòran.